Eléyìí, ẹ kú àmójúbà mú gbogbo ọ̀nà, ẹ kú àlejò ẹsẹ̀ ipá àròkọ, ẹ kú àlejò òdì. Wọn ní ẹjẹ́ àti ibi ìsáná kíyèsí oògùn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́rìírí gbàǹkangbì ló ń fojoojúmọ́ ṣẹlẹ̀ káàkiri ìpínlẹ̀ Kówó àti orílẹ̀-èdè àgbáyé. Ẹ dúró, kí ni ká ti pe ti bàbá tí fọmọ ẹ sẹ́só? Ǹjẹ́ kí ni ká ti pe tọmọ tí ń fáwọn òbí ẹ ṣètùtù ọ̀la? Ó pàkàṣọ, ẹni tó kàn ló mọ̀. Ìkànnì alára àgbàyídá Al-Iyamoye TV and Radio ti wá tẹ́ pẹpẹ ètò kalẹ̀ láti má bàa jẹ́ kí tí ikú wa ó di sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń jẹ́ ká mọ̀ pé lóòótọ́ láyé pé gbà. Ayé pé gbà. Ètò ìṣẹ̀lẹ̀ ìrírí ayé tí yóò máa dé sétí gbọ̀nyìn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday àti ọjọ́ àbámẹ́ta Sátidé, bẹ̀rẹ̀ ní déédéé aago 7 àṣálẹ́ títí di 8 pẹ̀lú ọmọ yín ní Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú. Ẹ wò ó, ayé pé gbà lóòótọ́, ìpàdé dorí ètò torí ọgbọ́n ọlọ́gbọ́n báyìí la fi ń kó ara ẹni.
Ayé wọnú òkùnkùn bírí bírí, ohun gbogbo dókùnkùn bírí bírí bírí. Kí ni mo ṣe?
Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó.
Ìbà kínní tó doríkodò tí ò sómi.
Ẹgbẹ́ wa.
Ìbà ìyámọ̀pó tó doríkodò tí ò ṣẹ̀jẹ̀.
Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn.
Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá.
Ìwọ rí wo wò ó.
Ìbà lónìí, orí mi àpérè, àyà mi àfobìtì.
Rí wo wò ó lóhùn.
Ìbà gúnyángúnyán òde Ìdó, ìbà rúkàrúkà òde Ọ̀yọ́, ìbò kíkan òkè kan ọ̀nà Ìbàdàn. Ìjú alágẹmọ bá rìn, ìrà ò gbọdọ̀ rìn lálẹ́ ọjọ́ náà.
Ṣebí gún làwo àtẹ́gbá àkàlà.
Èmi ni ó jẹ́ máa sọ̀rọ̀, má jẹ́ kọ́rọ̀ ó tún padà sọ mí láṣálẹ̀ títò ní.
Bígún bá ṣeré, bígún bá
Elédùmarè tún wá gba ọwọ́ mi wa ọkọ̀ ètò alẹ́ tòní.
ṣe là ń fọwọ́ gbalẹ̀ jín.
Alámẹ̀dọ̀ ọmọ rẹ̀ mú ló kọ tèmi jẹ́ májèsìn pèdèpèdè yín rèé. Orí mi gbèmí bó ti gbólógún ẹrú, orí mi gbèmí bó ti gbọlọ́gbọ̀n ẹgbẹ̀fà. Adíá fún Olúgbẹ̀ngbẹ́ lóníkẹ́ gbére tèmi wá. Gbáremú lóníkẹ́ ríre gbámú láṣálẹ̀ tòní.
Ẹni pé kan máa.
Iná náà ò lè gbóná tewétewé, èsì ò lè gbóná tegbòtegbò, ìran àwọn atari ò ní gbóná títí kó gbóná tèǹtè po.
Ìwọ
Al Iyamoye TV and Radio ní lójú òpó Facebook tó ti ń wò yẹn. Al Iyamoye TV ní lójú òpó YouTube. Bó o bá tẹ̀ síbẹ̀, èmi náà ló bá lọ́nà méjèèjì.
Ká pa gbogbo.
Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú ló kọ tèmi jẹ́.
Wéré pòbú.
Má gbàgbé nọ́mbà 9 Solanke Street, Lábíọ́lá Way, ibẹ̀ látàkàn mọ́lẹ̀ síta ti ń da kékeré lùkẹ́. Ó ti rí mọ́sálásí ọ̀hún funfun bálá, orí òkè mọ́sálásí ọ̀hún la wà téńté tá a lé tí ń bọ̀ sí.
Ẹni pé kan máa lò lẹ̀.
Èmi yẹn látúnjọ ṣe tàṣálẹ̀ tòní, yóò dùn bẹ́ẹ̀, gbọ́ngbọ́n sì kàn sí.
Ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ẹni pé kan máa lò lẹ̀.
Ẹ̀rín báyìí lọmọdé rìn pàdé yẹn alẹ́.
Ẹni pé kan.
Ẹ̀rín làgbàrá rìn pàdé odò lọ́nà.
Ìwọ rí
Ẹ̀rí mi rẹ́rìn pàdé mi láṣálẹ̀ ti tòní.
ẹgbẹ́ wa.
Ọ̀yọ́ ló ní kẹ́ ẹ yọ́nú sí mi, ẹ kù ló ní kí gbogbo aburú ayé máa kú dànù.
Gbogbo.
Bóbìnrin yóò bá roka ìfàmọ́ra ni, bókìnrin yóò bá tẹ̀bà ìfàmọ́ra ni. Ẹ̀rí mi, ẹ fà mí mọ́ra, ẹ fà mí mọ́dọ̀ láṣálẹ̀ tòní.
Bátúndé ẹni ìtàn lónìí ilẹ̀ gbogbo.
Ẹ̀yin aláwìroko, ẹ̀yin aláwìrodò, ó tún dọwọ́ yín àmúlélẹ̀ láṣálẹ̀ tòní.
Ìfọba wa. Ẹni pé o. Ẹni pé kan máa lò lẹ̀.
Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú ló kọ tèmi jẹ́. Ẹ bá ní pèrò sọ́kọ̀ yìí kó tó di pé tò yìí ò sí lálẹ́ tòní.
Ìwọ rí wo.
Lójú òpó Facebook tó ti ń wò, bá mi pín lógúnlógún, kó bá mi pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bá ní ṣí rẹ̀ káàkiri káwọn èèyàn tún lè rẹ́ kọ́kọ́.
Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan.
Ayé pégbá la pètò, ètò láyé pégbá.
Ìwọ rí wo wò.
Ètò ayé pégbá, ètò kan ètò kan tí ń kọ́ni lórí àwọn nǹkan tí ń ṣẹlẹ̀.
Ó lé Oòduà wá ṣe.
Ó ń jẹ́ ká mọ̀.
Àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ nílé ayé tá a wà yìí.
Ẹni ìtàn
Tí ò bá sírú àwọn ètò báyìí, àní máa mọ̀ pé oríṣiríṣi ní ń ṣẹlẹ̀ ní dúníyé tá a pè láyé tá a wà yìí.
Ayé rẹ o.
Mẹ́wàá ń ṣẹlẹ̀, àmọ́ ẹ mọ̀ wípé inú kọ̀rọ̀ yàrá lẹ́lòmíì ó wà, kì í ṣe gbogbo ẹ̀ náà ni ó máa sojú ẹ̀.
Ilẹ̀ o.
Àmọ́ tí wọ́n bá ń sọ tí ní kẹ́ ẹ tẹ́tí gbọ́, kẹ́ ẹ tún lè rẹ́ kọ́kọ́.
Ọ̀ní lónìí.
Ọgbọ́n ọlọ́gbọ́n báyìí a máa dàn láti fi kọ́ rẹ̀. Èmi yẹn lá máa ṣe nǹkan o, nǹkan ò ní ṣe wá láṣálẹ̀ tó ní ayé pégbá lápètò ètò ní ayé pégbá.
Ògiri gidi o, ayé yín.
Ayédòbírípo ẹ wò wá èèyàn.
Mojúbà gbogbo ládéládé láṣálẹ̀ tòní.
Alágbèrè ojú.
Mojúbà gbogbo àwọn ajunilọ tó ń gbọ́ mi láṣálẹ̀ tòní. Májèsín pèdèpèdè yín rèé.
Gidi o.
Ẹ má jẹ́ ń sìwí, ẹ má jẹ́ ń fojú pòjó, ẹ má tún jẹ́ ń fojú pòjó mi.
Dòbírípo ẹ
Mo ṣèbà lọ́wọ́ gbogbo pèdèpèdè tó ti ń pè ṣáájú kí n tó máa pè. Ẹ jẹ́ ń ṣèbà lọ́wọ́ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó ti ń sọ kó tó di wípé mò ń lanu. Mo ṣèbà lọ́wọ́ àwọn tí mo tara wọn jáde láṣálẹ̀ ti tòní.
Ògiri gidi o, ayé yín.
Elédùmarè tún wá gba ọwọ́ mi wá ọkọ̀ tòní o.
Rípo ẹ wò wá.
Má jẹ́ kọ́kọ́ náà ó dẹnu kọlẹ̀, má jẹ́ kó fẹ́ dẹnu kọlẹ̀. Àwàyè ní ó jẹ́ ń wá ọkọ̀ ètò tàlẹ́ tòní.
Ògiri o, ayé
Lórí ètò ayé pípa, a máa ń mú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó jẹ́ ìbí kàyéfì.
Rípo ẹ wò.
Mo máa ń sọ, mo sì tún máa ń tún sọ wípé ètò ayé pípa kò wà fún láti máa dẹ́rù ba ẹnikẹ́ni àbí láti máa jẹ́ káyà yín ó já, bí kì í ṣe wípé mo fẹ́ jẹ́ kémi yín kájọ rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀ láṣálẹ̀ ti tòní.
Ògiri gidi.
Àwọn ẹ̀kọ́ tó bá wá ń ṣodo tó ń jáde láti ibẹ̀, mo fẹ́ jẹ́ ká máa gbé wò nínú ìgbésí ayé wa, ká fi máa ṣe òdiwọ̀n bá a ti ń lulẹ̀ ayé.
Ẹ wò wá. Adarí wùrù.
Ayé, ayé ọmọ ayé, ayé má ṣe mí má ṣojú tó ń wò mí, ayé má ṣe mí má tó ṣe tí tó ń gbọ́ mi.
Alágbèrè.
Ògiri.
Lórúkọ gbogbo àwọn alátẹ̀rọ̀gọ̀dì tí dọ́kọ̀ dúdọ́ lọ́ṣẹ̀ṣẹ̀ tàtúnjọ sí tàṣálẹ̀ tòní, tí gbogbo fi dùn sí i tí ó tún fi kán sí bẹ́ẹ̀.
Ayédò. Èèyàn.
Wálé Kádàrà òun ló ń bẹ lójú ẹ̀rọ láṣálẹ̀ tòní.
Alágbèrè ojú.
QT Tiga òun ló jẹ́ kẹ́ ẹ máa rí mi wò ketekete láṣálẹ̀ tòní.
Ògiri gidi o, ayé yín.
SMD Sport ó dúró tì mí gbágbágbá.
Rípo.
Ẹ bá ní pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n láṣálẹ̀ tòní.
Adarí.
Ẹ jẹ́ kó káàkiri àgbáńlá yìí.
Alágbèrè ojú.
Ìkànnì Ìyámọ̀yé ni wọ́n ń pè àhín lójú òpó YouTube tó tí ń wò yẹn, dákun bá mi subscribe.
Ògiri gidi o, ayé yín.
Sista Risika wọn dúró tì mí nínú kùlù láṣálẹ̀ tòní.
Òbírípo.
Gbogbo wọn alájọṣe láṣálẹ̀ tòní, gbogbo dùn sí bẹ́ẹ̀ ni yóò dùn bẹ́ẹ̀.
Adarí wùrù.
Lórí ètò lálẹ́ tòní, mo fẹ́ jẹ́ ká fi ìrírí àwọn ọmọdékùnrin ká fi kẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀yin abiyamọ, wọ́n ní su ẹni báyìí ni máa ń mú ní tọwọ́ bí kú.
Ayé yín.
Kó tó wá di pé su yín yóò mú yín tọwọ́ bí po, ìbá dáa kẹ́ ẹ pa su ọ̀hún mọ́.
Ẹ wò wá ẹ.
A máa dáa kéèyàn ó kọ́ ọmọ kó sì tó tún ọmọ kọ́. Ẹgbọ́n ojú kíní nǹkan ọmọ ọdún 9 10.
Àwa búrẹ́ nírèlè. Àwa búrẹ́ nírèlè o, búrẹ́rẹ́ ronú yí ẹnìyẹ o aláyé.
Mo ní láì ní bòkú lọ lé olóró, láìsí ní fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ láṣálẹ̀ tó. Arákùnrin kan ló pè mí lálẹ́ ọjọ́ Àlàmísì. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ táwọn fẹ́ sọ yìí ó ṣẹlẹ̀ ládùúgbò tàwọn. Àwọn fẹ́ jẹ́ káwọn abiyamọ ayé kí wọ́n kẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká kó àwọn ọmọ wa láṣálẹ̀ tòní. Gbogbo ojú tó ń wò mí láṣálẹ̀ tòní tó ń láǹfààní àti wò mí, ìbá dáa kẹ́ ẹ pe àwọn ọmọ yín kẹ́ ẹ wá yín kẹ́ni ọ̀hún kẹ́ ẹ yín lálálá létí wọn. Àbí kí láti pélé irú ọ̀bẹ wo là á fi jẹ̀ṣù eléyìí? Ojú kíní nǹkan ọmọ ọdún 9 10. Àwọn ọmọ tí wọn ò tí mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé tá a wà yìí. Ẹ wo ayé pégbá lóòótọ́ o. Ayé má ṣe mí, ayé má ṣojú tó ń wò mí, ayé má ṣe mí, ayé má ṣe tí tó ń gbọ́ mi. Arákùnrin ọ̀hún pè mí, ó ní pé àwọn.
Àwọn ọmọdékùnrin méjì kan wà tó jẹ́ wípé àwọn mú wọn ládùúgbò àwọn, báwọn ti ń bóun ti ń bá mi sọ̀rọ̀, àwọn fẹ́ máa kó wọn láago ọlọ́pàá. Kí aláṣẹlẹ̀ tó fi jẹ́ wípé ọmọ ọdún 9, 10 ilẹ̀ fẹ́ kó lọ àgọ́ ọlọ́pàá? Irú ẹ̀ṣẹ̀ wo gan-an ni wọn ò bá ṣẹ̀ ní pàtó? Ó ní ìbá dáa tèmi gan bá lè yọjú. Ẹ̀gbọ́n, kí ni eégún mi ń ṣe tí ò fàárọ̀ jò? Mo ní láti gbéra pa láti lọ síbẹ̀. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ nígbà tí mo débi tá à ń sọ yìí? Àwọn ọmọdékùnrin méjèèjì, ó ní wọ́n tiẹ̀ ti so lápá, wọ́n ti so àwọn méjèèjì lẹ́sẹ̀. Ẹ mọ̀ bí èèyàn bá mólè. Kí ló dé? Èyí ti jẹ́? Irú ẹ̀ṣẹ̀ wo làwọn ọmọ yìí ò bá ṣẹ̀? Arákùnrin yìí ó mẹ́nu bà ọ̀rọ̀. Ó yẹ ẹ̀yin náà lẹ́nu pé kí làwọn ọmọdékùnrin méjèèjì, kí ni wọ́n lè ṣe? Ẹ wò ó, lálẹ́ òní ẹ gbọ́ wọnrẹ́wọ̀nrẹ́, àmọ́ kó tó di pé nǹkan nu agbami ètò lọ́sàn-án lálẹ́ tòní, mò ń bọ̀ náà, n ò tí ì dé.
Thousands have been disappointed several in their bid to seek greener pasture abroad. To those quack agents, rocket science. That is not our case at Tausaf Travel Stress. Help you process your visa to anywhere in the world. Do you want permanent residential visa? Visit Asia, Africa. It's no big deal to us at Tantor. Our years of experience, expertise, let's process and secure visa for you to UK, USA, and Canada within an eye. We offer Hajj and Umrah services. What Street behind Laroy Hotel, Abeokuta. 0802 00 or 08 money.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó nà. House of Ziana, name I know when we talk of top nation quality materials and class. House of Ziana Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ́ bá wọn fa wọn aago kájọ tó ń ka wákàtí ọjọ́, designer glasses and perfumes pẹ̀lú àfi ń gbafẹ́ lò gbà. Mo débẹ̀ mi ni ó gbogbo ẹ̀yin mọ̀ tẹ́ gbòógè gbọ́npa fashion tẹ́ wá nílò jàlábíà já àbáyà lóríṣiríṣi. House ó ti rí gbogbo Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, owó aṣọ àti nǹkan aṣara yìí fẹ́ wọṣọ yìí ló.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà lọ́hùn-ún. Wọ́n ní adébí iṣẹ́ má ṣe, adébí ẹ̀yìn má ṣí. Àgbà ọ̀lẹ ní Yorùbá pẹ̀lú wọn. Láì wá ní fọ̀pápọ̀ ọ̀lọ́pọ̀lọ́ pẹ̀lú láṣálẹ̀ ti tòní. Àwọn arákùnrin, àwọn ọmọdékùnrin tí mò ń sọ yìí, nígbà tí mo débẹ̀, arákùnrin ọ̀hún jẹ́ kó yé mi wípé bóun ti ń bá mi sọ̀rọ̀ yìí, àwọn fẹ́ jẹ́ káwọn ọmọdékùnrin ọ̀hún kí wọ́n má wọn lọ sọ́dọ̀ ẹni tí wọ́n sọ, ọ̀dọ̀ àáfàá tí wọ́n ní pé ó ní káwọn lọ mú nǹkan wá. Kí lọmọ ọdún 9, 10, kí ni wọ́n ń wá lọ́dọ̀ àáfàá? Nígbà táwa wà bí irú wọn ilé kéwú ẹni mo mọ̀ tó lè di pé ọ̀rọ̀ ọwọ́ dọ́dọ̀ àáfàá. Kí ló ṣẹlẹ̀? Arákùnrin tẹnubọ̀ ọ̀rọ̀, ó ní kó ṣẹlẹ̀ wípé ládùúgbò àwọn, Ó ti máa ń ṣẹlẹ̀ wípé àwọn èèyàn máa ń mú, wọ́n máa ń wá fi ẹjọ́ sùn wípé bí ká máa wá nǹkan kan lónìí, bí ẹni tó wá ẹni tí ò wówó lónìí yóò wọ́ máa di ẹtì lọ́la. Àwọn nǹkan báwọn ó ti ń ṣẹlẹ̀ lemọ́lemọ́. Àmọ́ ó ní ó wá ṣẹlẹ̀ wípé arákùnrin kan ó jẹnẹrétọ̀ rẹ̀ nǹkan ṣe é, eléyìí tó mú gbé jẹnẹrétọ̀ ọ̀hún, tó mú gbé síta, tó mú gbé jẹnẹrétọ̀ ọ̀hún síta nílé rẹ̀. Ẹ̀ mọ̀ àwọn ilé tí wọ́n máa ń fi géètì sí. Ìjẹ́ kí ló tún burú nínú kéèyàn ó gbé jẹnẹrétọ̀ ọ̀hún, kéèyàn ó gbé sínú kọ́ńpáǹdì, inú ọgbà inú ilé? Ó ló ṣẹlẹ̀ wípé wọ́n ká àwọn ọmọdékùnrin, àwọn ọmọ ọdún 9, 10, wọ́n ká àwọn mọ́dì jẹnẹrétọ̀ ọ̀hún tí wọ́n ń tú nǹkan. Ǹjẹ́ kí lẹ̀ ń ṣe ń bẹ̀ ńlágbájá? Nígbà tí nínà pọ̀, ìkejì rẹ̀ jẹ́wọ́. Ẹnu èyí tó jẹ́ ọmọ ọdún 10, ẹnu ojú rẹ̀ di ojú ẹ̀ lé. Bẹ́ẹ̀ ló kọ̀ láti sọ̀rọ̀ gẹ́gẹ́ pẹ̀lú bí wọ́n ti ń nà tó. Ọmọ ọdún 9 yìí ni ló tẹnu bọ̀ ọ̀rọ̀. Ǹjẹ́ kí gangan ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní kílòlò. Àmọ́ táwọn rí fàyọ nínú ọ̀rọ̀ wọn ni wípé wọ́n ní àáfàá kan ló ní káwọn ó mówó wá. Ìjówó kíni àti pé kí gan lẹ́yìn gan lọ ṣe lọ́dọ̀ àáfàá tó fìdí ipò ní kẹ́ ẹ̀ mówó wá? Ẹ má jẹ́ ń tàn yín, ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń gbọ́ mi láṣálẹ̀ tòní. Etí àwọn ọmọdékùnrin tí wọ́n dárúkọ ó ṣe mí ní hà. Nígbà tí ó kọ́kọ́ sọ, èmi tiẹ̀ kọ́kọ́ bú sẹ́rìn wípé ẹnu àwọn ọmọdékùnrin kí ni wọ́n mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn fẹ́ ṣe ọṣẹ, wọ́n wá ní pé káwọn ó lọ mówó wá. Ọṣẹ kíni? Àwọn fẹ́ kọ́, àwọn fẹ́ máa sáṣẹ́. Wọ́n ní táwọn ọmọdékùnrin tí wọ́n sọ lẹ́nu lọ́jọ́ náà nu, ẹ fẹ́ máa sáṣẹ́. Ok, ọ̀dọ̀ àáfàá wo àti wípé àwọn kí gan ló ti fún yín? Àwọn arákùnrin, àwọn ọmọdékùnrin wọ́n tẹnu bọ̀rọ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àáfàá ọ̀hún ó ti fáwọn lọ́ṣẹ kan tẹ́lẹ̀, àmọ́ sọ wípé táwọn bá ti san owó ọ̀hún pé òun ó tún gbé àwọn iṣẹ́ kan fún wọn, òun ó sì ṣe àwọn àṣejẹ fún wọn. Ọmọ ọdún 9, 10. Ọ̀dà ọ̀sẹ̀ tó ti fún yín bó lẹ ti ń lò ó? Wọ́n ní káwọn máa fọṣẹ yìí wẹ̀, wọ́n ní káwọn máa fi wẹ̀ lójoojúmọ́. Ǹjẹ́ àárọ̀ ni àbọ̀sán? Èmi ní láti máa bí láwọn ìbéèrè wọ̀nyí, àti wípé irú omi wo gan-an ní pàtó ńlá àfáà yìí sọ wípé kẹ́ ẹ fi wẹ̀ ẹ́. Wọ́n sọ wípé omi tútù ni ká fi wẹ̀ ẹ́. Omi tútù òní wọ́n ní kẹ́ ẹ fi máa wẹ̀ ẹ́. Ǹjẹ́ aago mélòó gan-an ni wọ́n ní kẹ́ ẹ máa wí ọṣẹ náà ní pàtó? Kò ní aago, àmọ́ wọ́n fún àwọn láwọn nǹkan táwọn máa pè. Ǹjẹ́ ṣé wọ́n rántí nǹkan tí wọ́n ní kẹ́ ẹ máa pè sí tó bá di pé ẹ fẹ́ wẹ̀? Tí n bá sọ fún yín pé àwọn ọmọdékùnrin wọn ò rántí méjì mẹ́ta nínú àwọn nǹkan tí wọ́n ní ká máa pè nínú àwọn ègèdè tá a fọ́ ọ̀hún fún wọn láti máa pè tí wọ́n bá ti fẹ́ wí ọṣẹ yìí. Ọmọ ọdún 9 ọ̀hún eléyìí ní láti sọ wípé ìwé ọ̀hún bẹ́ńlé, tóun bá ti fẹ́ wẹ̀ ń lòun máa ń mú bọ́ọ̀ta. Ǹjẹ́ àwọn òbí yín ń kọ́? Mọ́mí òun ti jáde, wọ́n ti lọ ibi iṣẹ́. Eléyìí gangan ló wá ṣe mí ní kàyéfì wípé dájúdájú àbí òbí lẹ́yìn ọmọdékùnrin méjèèjì wà. Ọmọ ọdún 9, ọmọ ọdún 10, ẹ sì ń ṣe nǹkan ribiribi báyìí lábẹ́ òbí yín, wọn ò sì fura rárá. Àti wípé ojú kí gan-an ní nǹkan yẹn ní pàtó. Bọ̀dá lágbájá, wọ́n máa ń gbogbo bọ̀dá lágbájá bó ṣe máa ń fáwọn lówó, bọ̀dá lágbájá làwọn máa ń wò. Àti pé bí wọ́n ti máa ń fún àwọn lówó, inú tàwọn náà máa ń dùn wípé a máa dàbí káwọn ó dàbí bọ̀dá lágbájá. Lọ́mọ ọdún 9, 10, a ní láti tọkọ̀ létí láti kọrí sílé àáfàá tí wọ́n ń sọ yìí. Ọmọ ọdún kìnìún, ọmọ ọdún 10 yìí, ó kọ́kọ́ takú wípé òun ò rántí ibẹ̀ mọ́. Ọmọ ọdún 9 yìí òun ló léwájú, tá a sì ní láti mú òun náà tẹ̀lé. Ẹ̀yin méjèèjì ẹ̀ mú wa dọ́dọ̀ àfọ́ ọ̀hún.
Mo ní bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, nígbà tá a délé àfọ́ ọ̀hún, ó bẹ̀rẹ̀ sí ní sọ kótó kòtó, torí wípé nǹkan tí ń jáde lẹ́nu àfọ́ ọ̀hún, a lè pè ní pé ọ̀rọ̀ gidi kan báyìí. Káàfà ọ̀ máa sọ wípé àwọn ọmọdékùnrin ọ̀hún wọ́n wá ṣiṣẹ́ ni, iṣẹ́ tó sì wá ṣe ìlòun ṣe fún wọn. Ẹ̀gbọ́n, ta ní mú bílálà nínú ilé tí ìyọ́ sí ọmọ ọdún 9 10? Wọ́n wá ṣe iṣẹ́, irú iṣẹ́ wo gan-an ni wọ́n ṣe fún wọn? Kíní kan ẹ̀yọ́ kí má máa dárúkọ rẹ̀ lórí atẹ́gùn. Ǹjẹ́ o tiẹ̀ sọ àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó bá ṣiṣẹ́ ọ̀hún fún wọn? Ǹjẹ́ o tiẹ̀ mọ ibi táwọn ọmọdékùnrin tí wọ́n gbìyànjú láti wá owó ọ̀hún? Gbogbo àdúgbò láti ń sọnù ní nǹkan ti sọnù káàkiri àdúgbò. Báwọn ò bá káwọn ọmọ yìí má di jẹnẹrétọ̀ tí wọ́n ń tú lọ́wọ́ tí wọ́n fẹ́ lọ rèé tà. Níta ń wí kọ́ ilé àbá máa wí, torí dájúdájú owó tí wọ́n ń wá yóò ti pé, wọ́n sì ti wá gba nǹkan wọn tó kù, iṣẹ́ wọn tó kù lọ́dọ̀ yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ pé iṣẹ́ ni wọ́n wá ṣe. Ọmọ ọdún 9 10. Èmi ní kí wọ́n jẹ́ ká mú àfọ̀ ọ̀hún, ká lọ ti àfọ̀ ọ̀hún mọ́lé, torí wípé nígbà tí ọmọ ọdún 9 10 tó wá sọ́dọ̀ rẹ̀, ìwọ náà sì lórí láyà, ó sọ wípé òun ṣiṣẹ́ fún wọn. Irú iṣẹ́ wo? Ǹjẹ́ ṣé báwọn bàbá wa, ṣé bí wọ́n ti ṣe nù? Àwọn àáfàá tí ń dojú tàwọn àáfàá. Gbogbo àwọn ará àdúgbò wọ́n sọ wípé nǹkan tí mo wí gan-an iná ló yẹ ká ṣe. Àmọ́ kó tó wá di wípé ẹnìkan wá sọ̀rọ̀ kan lálẹ́ ọjọ́ náà tó jẹ́ wípé ó ní wípé ká jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n gbọ́ sí ọ̀rọ̀ yìí. Nígbà tá a wá òbí àwọn ọmọdékùnrin, àwa òbí wọn kàn ìní parọ́ fún yín. Nígbà tá a kó àlàyé palẹ̀, ìyá ọmọdékùnrin, ìyá àwọn ọmọdékùnrin yìí, èyí tó jẹ́ ọmọ ọdún 9 nínú wọn, ó ń takú wípé ọmọ òun kọ́, àti wípé gbogbo nǹkan tí wọ́n lọ́mọ òun ṣe, irọ́ gbáà ni. Ìyá ọmọ ọdún 10 ariwo ní mú bẹnu wípé òun sì máa ń sọ fún wọn lágbájá kó o má pa òun ló kù. Ìyá eléyìí ó bẹ̀rẹ̀ sí ní pariwo káwọn bíi a máa yé kí wọ́n gba òun. Ṣùgbọ́n bí mo ṣe ń sọ fún yín lálẹ́ yìí, ìyá ọmọdékùnrin ọmọ ọdún 9 ọ̀hún ó takú wípé ọmọ òun kọ́. Ṣẹ̀rí, ẹ̀yin abiyamọ tí ń gbọ́ mi láṣálẹ̀ ti tòní, ẹ jẹ́ ká tó àwọn ọmọ wa, torí wípé ẹni tó bá rí ìyá ọmọ ọdún 9 yìí nígbà tí ń sọ̀rọ̀ lọ́jọ́ tí mò ń sọ yìí, ẹ rí wípé àkẹ́rà gbà ìlọmọdékùnrin tí mò ń sọ yìí. Ẹ ti mọ àwọn ọmọ tó jẹ́ wípé ìyá ti fọwọ́ ra lórí. Eléyìí tó jẹ́ ọmọ ọdún 10, ìyá rẹ̀ bẹ̀rẹ̀ sí ní kígbe, ìyẹn ń wa ẹkún mu lójú. Àwọn ọmọ yín wọ́n ń wẹ̀rù nǹkan báyìí lábẹ́ yín, ẹ̀ sì mà. Ó wá kí àlàyé ebú bọnu wípé bóun bá ti jáde látàárọ̀ kìnìkan kìnìkan. Ẹ wá gbọ́, ojú kí gan-an ní nǹkan ọmọ ọdún 9 10. Ǹjẹ́ àwọn ọmọ yìí gan-an ló nẹ́bi? Ǹjẹ́ àáfàá tí wọ́n lọ bá òun ló jẹ̀bi? Àbí ta gan-an ní pàtó oníkàdí ẹ̀bí irú? Sáwọn òbí tí ò mójútó àwọn ọmọ wọn ló ní ẹ̀bi ni? Àbáwọn ọmọ gangan ló ní ẹ̀bi? Àbá àáfàá tí wọ́n lọ bá tó ń gbé ọṣẹ fọmọ ọdún 9 10 pé kí wọ́n wẹ̀, òun ló ní ẹ̀bi? Torí wípé nígbà tèmi débẹ̀, bí n bá ní parọ́ lọ́jọ́ náà, èmi ṣetán àti bá àáfàá yìí láti bá a fi ọ̀rọ̀ náà lójú wípé a ti gbọ́. Àwọn ọmọdékùnrin ọmọ ọdún 9 10 wọ́n wá sọ́dọ̀ yín láti wá ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ yìí, ẹ̀ lè ta ní mú ẹ ọ̀rẹ́ nínú ilé tí ó sì kò bò wọ́n ní nílùú gidi. Ẹ̀tún wá fẹ́ sọ̀rọ̀ ẹni wípé ìtàwọn ọmọ náà ń wá fún àlejò làwọn ọmọ ọ̀hún.
Àlejò òun ni wọ́n fẹ́ ṣiṣẹ́ ni, òun sì ṣe fún wọn. Ẹ gbọ́, àmọ́ àwọn ará àdúgbò àwọn náà ni wọ́n sọ wípé ní táwọn ọmọ Nàìjíríà bá ní pé káwọn ṣe gangan làwọn fẹ́ ṣe. Eléyìí ló jẹ́ kí n mú ọ̀rọ̀ yìí kí n mú wá sórí ètò lálẹ́ ti tòní. Ẹ gbọ́, ta gangan ló ní ẹ̀bi? Ǹjẹ́ àwọn òbí àwọn ọmọdékùnrin yìí tí ò mójútó àwọn ọmọ wọn bí? Ǹjẹ́ àwọn ọmọdékùnrin ọ̀hún gangan, àbá àfáà tó ṣetán tó ń ṣiṣẹ́ fáwọn ọmọ torí pé ó ti gbé ọṣẹ fún wọn, a lè sọ wípé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe fún wọn, wọn ló ti gbé ọṣẹ yìí sí àkọ́kọ́ fáwọn láti máa wẹ̀. Ǹjẹ́ tiẹ̀ tí ń wí ọṣẹ yìí ó ti tójọ́ wo? Wọn ló ti tó jẹta, léyìí tó túmọ̀ sí wípé wọ́n ti wí ọṣẹ náà gan fún ọjọ́ 3. Àwọn ọmọ ọdún 9, 10 wọ́n ti ń pe àyájọ́ sọ́ṣẹ láti wẹ̀. Ẹ̀gbọ́n, bírú ọmọ báyìí bá dàgbà, kí ni ó máa ṣe lọ́jọ́ iwájú? Àwọn ọmọ náà ni ló ń dàgbà tí wọ́n ń di kànáńjẹ́gbọ́n sórílẹ̀-èdè tá a wà yìí lọ́rùn. Ẹ wò ó, lórí ètò Ayé Pégbà aláṣálẹ̀ tòní, gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo abiyamọ ayé tó ń gbọ́ mi láṣálẹ̀ ti tòní, ìbá dáa kẹ́ ẹ jẹ́ ká tó àwọn ọmọ wa, torí wípé ọmọ tá a bá kọ́ òní ò gbélé tá a kọ́ tà. Ẹ jẹ́ ká wá àyè fún àwọn ọmọ wa láti máa gbá wọn ní ìmọ̀ràn àti láti mójútó wọn. Ẹgbẹ́ ọmọ ọdún 9, 10 só ti kúrò lọ́mọ ọdún wọn ń pọ̀n gan, kì í ṣe pípọ̀n kan pọ̀n sẹ́yìn. Sọmọ ọdún 9, 10 só ti kúrò lọ́mọ tí wọ́n mójútó. Ẹ wá jẹ́ kí okòwò yín, ẹ jẹ́ kó múmú láyà yín ju ọmọ tẹ́ ẹ bí nínú lọ. Ìbá ṣe wípé wọ́n rí jẹnẹrétọ̀ ọ̀hún tú lọ́jọ́ náà tí wọ́n rí nǹkan ọ̀hún tà, ẹ mọ̀ wípé nǹkan tá à ń sọ yìí kọ́ la bá máa wí. Bóyá wọ́n gbé ọṣẹ parí ní nǹkan mi ò ṣẹlẹ̀ ni, àbí wọ́n tiẹ̀ gbàgbé àyájọ́ tí wọ́n ní kàkà ní nǹkan burúkú mi ò ṣẹlẹ̀ sáwọn ọmọ tí mò ń sọ yìí. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká fi kẹ́kọ̀ọ́ láṣálẹ̀ tòní. Fún gbogbo ẹni tó wá ń gbọ́ mi tó fẹ́ tó ní ìmọ̀ràn kan àbí méjì tàbí ọ̀rọ̀ kan àbí méjì tó fẹ́ bá wa sọ lórí ọ̀rọ̀ tí mo sọ láṣálẹ̀ tòní, ẹ lè pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09055842707, 09055842707. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé àní tọ igbó títí ká má kan ilé, àní tọ ọ̀nà títí ká má kan odò, àwa ní tọ ìlú yíká ká má kan bí adalẹ̀ sí. Mo ní ibi láàmú do láàmú forí ètò ọ̀hún, láàmú forí ẹ̀gún sí láṣálẹ̀ ti tòní. Alámẹ̀dọ́mọ rẹ̀ mú lórúkọ tèmi jẹ́. Mo ní mo ti wá tọ̀sẹ̀ yìí, ń wá tọjọ́ ìṣẹ́gun Tuesday tọ̀sẹ̀ tí ń bọ̀ lágbára Ọlọ́run ọba mi Elédùà. Èmi ní máa wá ọ, ẹ̀yin náà ní sì máa bá. Lórúkọ gbogbo àwọn tá a tún jọ sí tàjálẹ̀ tòní tí gbẹ́gbẹ́ fi dùn sí tó fi kàn sí bẹ́ẹ̀. Lórúkọ olóòtú ètò yìí, lèmi ọmọ yín olólùfẹ́ yín tẹ́ fẹ́ fáyọ̀, Alámẹ̀dọ́mọ rẹ̀ mo fi ń kí yín ó pé ó dàbọ̀ láṣálẹ̀ ti tòní. Apá àdì tó kọjú sógiri tógiri náà ní í ṣe, èmi náà ní máa wá o, ẹ̀yin náà ní sì máa bá. Ire o.